Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sójú amóhùnmáwòrán yín lónìí tí í ṣe ọjọ́ 15 nínú oṣù kẹta ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lóníròyìn. Ṣáájú, ẹ̀gbọ́n àkókò tó wà nínú ìròyìn ọ̀hún. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ti ráwọ́ tó obìnrin tó pín epo bẹntiró níbi ayẹyẹ rẹ̀. Gani Adams ti sọ pé Ọlọ́run ò dunnú sílẹ̀ Nàìjíríà lọ́wọ́ yìí. Wọ́n ti ṣàgbéta bí gbèsè ilẹ̀ Nàìjíríà ṣe tó lásìkò yìí. Akẹ́kọ̀ọ́ ọmọ ọdún 14 kan fi iléèwé lẹ̀ tó sì ń tọrọ bárà láàrin ìlú. Shehu Sani ti sọ pé àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ọlọ́pàá ti Sharia ló nílò láti lọ kọjú ọ̀rọ̀ máwọn agbésùmọ̀mí àtàwọn agbébọn. Lọ́wọ́ kan náà ni ọ̀gá àgbà ọlọ́pàá ilẹ̀ Nàìjíríà ni wọ́n ti ń rọ̀ tó ń tàwọn elétò ààbò láti tètè ṣèwádìí lórí àkọlù sáwọn oníwèé ìròyìn Punch. Ikọ̀ IPOB ti lọ yá agbẹjọ́rò tuntun tí yóò bá wọn tó kojú ẹ̀sùn tó wà ńlẹ̀ lórí adarí wọn. Kí n tó mẹ́kúnrẹ́rẹ́ ìròyìn yẹn wá, ẹ má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, kẹ́ ẹ like ẹ, kẹ́ ẹ sì pé fáwọn ẹlòmíín kí wọ́n lè mọ tẹ̀ ń gbádùn níkànnì yìí. Lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó sì wà lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ́tẹ̀ láti fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Obìnrin eléyìí tí ó pín epo bẹntiró níbi ayẹyẹ rẹ̀ yẹn, Ogbulu Chidinma Pierre, ó ní ó ti di rírọ́wọ́ tó tí iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó tí wọ́n sì ti gbé lọ síwájú ilé ẹjọ́, eléyìí tí ìgbẹ́jọ́ náà sì wáyé lánàá, níbi tí wọ́n ti ṣàlàyé wípé ṣe lọmọbìnrin ọ̀hún tó pín epo bẹntiró nù kẹ́ẹ̀gì níbùdó ibi ó ti ṣayẹyẹ kan ní ọjọ́ 4 oṣù kẹta ọdún 2022 tá a wà yìí, kó tó di pé wọ́n ráwọ́ tó ṣekú tí wọ́n sì gbé lọ síwájú ilé ẹjọ́. Ẹ tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Èkó, Adékúnlé Ajíṣebútú, ló ṣàlàyé wípé afurasí ọ̀hún tí í ṣe Ogbulu Chidinma, ó ní wọ́n fi ẹ̀sùn ẹlẹ́ga mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ kàn léyìí tí wọ́n ní ó fẹ́ dabarú àlàáfíà ìlú, tó sì fẹ́ da ojú nǹkan bolẹ̀ pẹ̀lú pínpín àwọn nǹkan tó jẹ́ pé ó lè ṣèèṣì laná lábàádì tí yóò sì léwu jọjọ fún àwọn èèyàn tí ń bẹ níbẹ̀. Kọmíṣánná ọlọ́pàá nípínlẹ̀ Èkó ló wá sọ wípé òun kì yóò fààyè sílẹ̀ kí ẹ̀mí òun dúkìá àwọn èèyàn ó máa wà nínú ewu, léyìí tó jẹ́ ohun tó gbogbo tó sì ká òun lára. Ibà Gani Adams tilẹ̀ Yorùbá, ìyẹn Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá Gani Adams, ló ti bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sóde tó sì wí pé inú Ọlọ́run ò dùn sípò tílẹ̀ Nàìjíríà wà lọ́ọ́lọ́ yìí. Ó ṣàlàyé lẹ́yìn níbi ètò ọlọ́jọ́ 21 kan eléyìí tí wọ́n gbé kalẹ̀ láti rúbọ Elédùmarè láti lè fi tu Ọlọ́run Olódùmarè lójú. Gani Adams ló fi eléde nílùú lódù Ìkẹjà fún àwọn olóyìn léyìí tí í ṣe Èkó, níbi tó ti ṣàlàyé bí ipò nǹkan ṣe rí níbi ayẹyẹ tọdún yìí eléyìí tí wọ́n ṣe fún ti Ọlọ́run Ọba Elédùmarè. Ó wí pé ipò tí nǹkan dé dúró lórílẹ̀‐èdè Nàìjíríà ní ọ̀dà rárá. Bákan náà nínú Ọlọ́run ò dùn sí léyìí tí inú Ọlọ́run sì nǹkan sílẹ̀ Nàìjíríà lọ́wọ́ yìí. Bákan ló ní àwọn irúgbésẹ̀ ètùtù àti ìrúbọ sí Ọlọ́run Olódùmarè òun ló jẹ́ pé a máa túbọ̀ ràn ní lọ́wọ́, tá a sì tún gbani sílẹ̀ kúrò lọ́wọ́ àwọn ìnira kan eléyìí tílẹ̀ ní, tó sì ní ń ṣe ló yẹ kéèyàn ó tètè bẹ Ọlọ́run kó lè bá àgbẹ̀bẹ̀ yanjú gbogbo ìnira eléyìí tí ń ba ilẹ̀ yìí lọ́wọ́. Gbèsè tílẹ̀ Nàìjíríà jẹ ni wọ́n ló ga ní ìpele mẹ́rin ìdá mẹ́rin mẹ́tàdín ní ogójì báyìí, léyìí tó túmọ̀ sí bílíọ̀nù 2.1 dọ́là. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe fi léde, àgbéta kan ni wọ́n ti ṣàlàyé ẹ̀ wípé bílíọ̀nù 2.12 dọ́là ni ó jẹ́ owó ẹ̀yá látòkèèrè ní ọdún 2021, léyìí tó ń ṣojú ìdá 37, eléyìí tí ó fi ní àlékún sí ìdá 1.66 dọ́là eléyìí tí wọ́n yá ní ọdún 2020.
Báńkì àpapọ̀ ilẹ̀ Nàìjíríà ṣàgbétẹ̀, tó sì ní ìdá 68 ni ó tó fi wálẹ̀ sí, léyìí tí ó sì jẹ́ ní ìṣí kejì ti ọdún eléyìí tí ó kọjá, tó sì ní àwọn owó ọ̀hún ló bọ́ sí mílíọ̀nù tí ń lọ sí bí 200 dọ́là, àti èyí tó jẹ́ pé ó ń túmọ̀ sí bílíọ̀nù 1 ó pọn ẹ̀sùn 3 dọ́là, eléyìí tó jẹ́ ní ìṣí kìíní fún ti ọdún tó kọjá. Ó wá ṣàlàyé bí àwọn owó ọ̀hún bó ṣe jẹ́ àti àlàkalẹ̀ ìná wọn. Lọ́wọ́ kan náà ló ṣàlàyé pé ó túbọ̀ ga sókè sí ni ju tàtẹ̀yìnwá lọ, léyìí tí àjọ tí ń rí sí ọ̀rọ̀ gbèsè ńlẹ̀ yìí tó ṣàfilédìí ẹ̀ bákan náà fi ṣàlàyé wípé bílíọ̀nù bíi 47.5 dọ́là, ìyẹn ni iye tí yóò tó bá dé nígbà tí yóò fi di òpin ọdún tó kọjá, yàtọ̀ sí kíkó papọ̀ mọ́ àwọn àparapọ̀ gbèsè eléyìí tí orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ. Ọmọ ọdún 14 kan eléyìí tó jákẹ́kọ̀ọ́ nípínlẹ̀ Ògùn àmọ́ tó ti kọ́ léèwé tì báyìí ní ìròyìn fi yé ni wípé ó ti bẹ̀rẹ̀ sí ṣàgbé kiri ìgboro, léyìí tí àwọn akóròyìn jọ tí wọ́n sì láǹfààní àti rí ní agbègbè Panṣẹ́kẹ́ nílùú Abẹ́òkúta tí í ṣe olú ìpínlẹ̀ Ògùn, níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ pẹ̀lú ẹ̀, tó sì ṣàlàyé ipò tí nǹkan dé dúró, tó sì ní ipò eléyìí tó ní ṣe pẹ̀lú ọrọ̀ ajé tí mẹ́ẹ̀ẹ́lẹ̀ Nàìjíríà ti kó bá òun àti ìyá òun, eléyìí tí kò fi ní agbára tó tó láti lè tọ́ òun síwájú sí i mọ́ níléèwé, tóun sì padà fi iléèwé sílẹ̀ nígbà tó ń bọ́ sí JSS 3. Ó wá ṣàlàyé ọ̀rọ̀ fáwọn oníròyìn wípé ipò yìí gan ló mú kí òun bẹ̀rẹ̀ sí máa lọ ṣàgbé kiri ìgboro, nítorí pé ìyá òun gan wà nínú ìdùbúlẹ̀ àìsàn, léyìí tó jẹ́ pé òun ń gbìyànjú àti wá owó kiri kóun lè fi jẹun àti ìyá òun, kí ohun gbogbo lè padà dúró re fáwọn ní àsìkò yìí ná, tó sì ní kò sẹ́yìn bí ipò kan ṣe rí ló jẹ́ kí òun padà fi iléèwé sílẹ̀ lẹ́yìn ìgbà tó ń padà dé láti Èkó kúrò lọ́dọ̀ ẹ̀gbọ́n òun obìnrin eléyìí tí òun wà lọ́dọ̀ rẹ̀ tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Èkó. Shehu Sani ó ti rọ àwọn tó jẹ́ ọlọ́pàá ti ṣẹ̀ríà láti rí i dájú pé wọ́n bẹ̀rẹ̀ sí tún ṣàmúlò àwọn ètò ààbò wọn lọ́nà tí yóò túbọ̀ dáàbò bo àwọn èèyàn lù síwájú sí i. Ó wá ṣàlàyé ọ̀rọ̀ gẹ́gẹ́ bí ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn tó tún jẹ́ olóṣèlú yìí ṣe wí ní àná òde yìí nígbà tí ń ṣe àbẹ̀wò sí ọ́fíìsì àjọ náà, eléyìí tó ti rọ̀ wọ́n láì túbọ̀ máa gbógun fímúfínlẹ̀ lórí ọ̀rọ̀ àwọn agbébọn àti ajínigbé tí ń sọ̀rọ̀ lójoojúmọ́ tó ń tàwọn agbésùnmọ̀mí, tó sì ní ṣíṣe yìí yóò tún máa dáàbò bo ìlú nípasẹ̀ títẹ̀sìn àti nípa àti mú ohun gbogbo túbọ̀ bọ̀ sípò ní agbègbè náà. Wọ́n ti rọ iléeṣẹ́ ọlọ́pàá nílẹ̀ yìí láti gbìyànjú kí wọ́n sì wá ètò ààbò tó Gíríkì fún àwọn tó jẹ́ oníròyìn tí ń gbé nílùú Àbújá, eléyìí tí wọ́n ń ṣọṣẹ́ sí látọwọ́ àwọn tó jẹ́ adigunjalè àti àwọn ajínigbé. Àjọ tó ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ ròyìn ló ti fọhùn sóde lónìí, tí wọ́n sì rọ àwọn elétò ààbò jákèjádò láti túbọ̀ máa ṣe ìwádìí wọn tọ́lọ́rìn, pàápàá jùlọ lórí ti àwọn oníròyìn Punch tó ń gbé ní ìlú Àbújá tí wọ́n ṣe àkọlù sí, ìyẹn Solomon Adeniyi àti Amarachi Ojúide, eléyìí tí ó wáyé láàrin wákàtí 24 sáwọn méjèèjì. Ọ̀dẹ́níyì ni wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n digunjalè sí ní ilé rẹ̀ ní nǹkan bí aago 2 òwúrọ̀ ní ọjọ́ Sátidé. Bákan náà ní ti Ojúide tó wáyé ní ilé rẹ̀ náà bákan náà, eléyìí tí wọ́n fi jí gbé ní nǹkan bí aago 12 ọ̀sán lọ́jọ́ ìsinmi tó kọjá yìí, tí wọ́n sì ní ojú tó kù díẹ̀ káàtó. Akọ̀wé àjọ tó wà fún títọ̀rọ̀ ìròyìn ọ̀hún nínú ẹgbẹ́ ti IPC, ìyẹn Alàgbà Lánrè Arógundádé, òun ló tètè ké gbàjarè ọ̀hún sóde, tó sì ń ṣàlàyé pé ètò ààbò ilẹ̀ Nàìjíríà ti mẹ́ẹ̀ débi wípé ààyè ìfọkànbalẹ̀ àwọn òròyìn gan ó ti mẹ́ẹ̀ lọ́wọ́ yìí. Nínú àtẹ̀jáde tó fi sóde ló ti ṣàlàyé ọ̀rọ̀ ní pé ojú tó kù díẹ̀ káàtó, tó sì jẹ́ pé iléeṣẹ́ ọlọ́pàá tó tàwọn elétò ààbò gbọ́dọ̀ túbọ̀ mú iṣẹ́ ṣe, kí wọ́n sì tètè dóòlà àwọn ẹni tí wọ́n jí gbé, àti kí wọ́n tún máa rí dájú pé ń dáàbò bo àwọn yòókù ní gbogbo ìgbà, nítorí pé àlàáfíà àwọn òròyìn ṣe pàtàkì nílùú yìí.
Ikọ̀ tó ń pè fún ìlú olómìnira ti Biafra tá a mọ̀ sí IPOB tún ti gbéra pa láti ké sí ẹni tó jẹ́ kọmíṣánná tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Imo, ìyẹn Chukwuma Machukwu Ume, tó jẹ́ àgbọ̀jẹ̀ amòfin, láti darapọ̀ mọ́ ara àwọn agbẹjọ́rò tí ikọ̀ IPOB ń lò nílé ẹjọ́, léyìí tí wọ́n sì wípé Ifeanyi Ejiofor àti Michael Ozekhome náà ni ó sì mọ léwájú, tí àwọn tí òun náà sì mọ kọ́wọ́rìn pẹ̀lú wọn nínú gbígbé ẹjọ́ kalẹ̀ àti láti ṣègbè pẹ̀lú ẹni tí ń ṣe adarí ikọ̀ IPOB níwájú adájọ́ Binta Nyako tí ilé ẹjọ́ gíga ìjọba àpapọ̀ tí ń bẹ ń lu Àbújá, lórí àwọn ẹ̀sùn ẹlẹ́bẹ̀rí ẹsẹ̀lẹ̀ tí wọ́n fi kan adarí ikọ̀ IPOB ní, ìyẹn Mazi Nnamdi Kanu. Lórí ẹ̀ ni wọ́n tún ní lórí ẹ̀sùn ẹlẹ́ga 15 eléyìí tí wọ́n fi kàn án ni wọ́n gbọ́dọ̀ tètè gbé pẹ́rẹ́gì ìjà kaná pẹ̀lú ìjọba nípasẹ̀ wíwá àwọn agbẹjọ́rò tẹnu wọn dá múṣemúṣe, eléyìí tí wọ́n lè dúró kàkàràkà lórí ẹ̀. Èyí lópin ìròyìn àpapọ̀ àfúntìdédé àsìkò yìí. Kí n tó máa lọ, kí n sì tó mú àkókò oníròyìn ọ̀hún wá fún yín lẹ́ẹ̀kan sí i, ọjọ́ 22 nínú oṣù kẹta ọdún tá a wà yìí ní ọjọ́ bíi Bàbá Gbàgede Ìmọ̀, eléyìí tí sì máa ń wáyé lọ́dọọdún bẹ́ẹ̀. Èyí ni láti tún máa fi kí Bàbá Gbàgede Ìmọ̀ wípé igba ọdún ọdún kan, gẹ́gẹ́ bí wọ́n ṣe wà nínú oṣù ọjọ́bí wọn fún tọ̀tẹ̀ yìí. Ẹ kú kalẹ̀. Kókó oníròyìn rèé lẹ́ẹ̀kan sí i. Mo ti kà á fún yín wípé ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó tó ráwọ́ tó obìnrin tó pé bẹntiró níbi ayẹyẹ ni wọ́n ti gbé lọ síwájú ilé ẹjọ́ báyìí. Gani Adams ni mo kà á fún yín pé wípé inú Ọlọ́run Ọba ò dùn sílẹ̀ Nàìjíríà. Mo tún mú wá fún yín lórí àlàkalẹ̀ bí gbèsè ilẹ̀ Nàìjíríà ṣe gọ̀ǹtì ọ̀tó. Ẹ̀rí gbọ́ wípé ọmọ ọdún 14 kan ń pinlẹ̀ Ògùn ló fi iléèwé lẹ̀ tó sì bẹ̀rẹ̀ sí tọrọ jẹ. Lọ́wọ́ kan ni mo tún kà á fún yín pé Shehu Sani ló ti rọ àwọn ọlọ́pàá Sharia láti múṣẹ́ ṣe gbógun tàwọn agbébọn àtàgbésùmọ̀mí. Ẹ̀rí gbọ́ wípé wọ́n ti rọ àwọn elétò ààbò ńlẹ̀ yìí láti tètè ṣèwádìí lórí àkọlù sí àwọn tó jẹ́ akọ̀ròyìn Punch. Ẹ̀tún rí gbọ́ wípé ikọ̀ IPOB ti lọ ké sí kọmíṣánná tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Imo kí ó lè kún ara àwọn agbẹjọ́rò tí wọ́n ń lò báyìí. Èyí lópin ìròyìn àpapọ̀ àfúntìdédé àsìkò yìí. Ẹ mú gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, kẹ like ẹ, kẹ sẹ̀pẹ́ fáwọn ẹlòmíín kan máa ń tẹ̀ ń gbádùn níkànnì yìí. Lójú òpó Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀ _22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó sì wà lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yìí lẹ́tẹ̀ láti fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Olúwatóbilọ́ba Fásùgbà Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lọ́kàròyìn. Ẹ ṣeun o, ó dìgbà kan náà káfíńrè pàdé.